Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa wípé mo kí yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi, pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wọ̀ nídìí bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá, ó shock yín. Àṣé bàbá Tinubu lọ́gàá? Ọ̀gá wa, ọ̀gá wa, èèyàn tíá. Wò ó, tó bá sọ wípé kò sí irú ẹ, gbàgbé, irú ẹ pọ̀, irú Ọlọ́run ni ò sí. Jìnnìjìnnì rèé o àti ìbẹ̀rù lójú bàbá Tinubu. Ẹ wá wo bí bàbá ṣe ń gbọ̀n. Ó ga o. So àṣẹ Yorùbá tó máa sọ pé ẹlẹ́wọ̀n lọ́gàá, wọn ò parọ́ o. Wọ́n dà lọ́gàá ẹlẹ́wọ̀n. Àṣé àwọn àjọ US lọ́gàá bàbá Tinubu. Ṣe mọ̀ pé bí wọ́dà ṣe jẹ́ ọ̀gá sẹ́lẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ni àwọn àjọ US ṣe jẹ́ ọ̀gá sí bàbá Tinubu. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣe mọ̀ pé bàbá Tinubu ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí bíṣọ̀bù o? Ó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí bíṣọ̀bù lórí pé kí bíṣọ̀bù dákun kó ṣàtìlẹ́yìn fún òun o látàrí US sanction news. Gbogbo alẹ́ mọ̀ pé àti bí àná báyìí ní news ti ń jáde tí àwọn àjọ Amẹ́ríkà, àwọn àjọ US tó ti bínú pé sẹ́ẹ̀ tó ti sanction Nàìjíríà, tó ti mú fún Nàìjíríà wòtòwòtò lórí bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì, tí ó dẹ̀ jẹ́ pé wọ́n ṣí 555,910 ni wọ́n ṣí tẹ́lẹ̀ ní àṣà 2019 to 2023, but maybe gan mọ̀ pé off record ni wọ́n update, èyí tó fẹ́ pọ̀ update wọ́n á mọ̀ pé ti pa jù bẹ́ẹ̀ lọ. Now, ṣé wàá rí i pé láti ìgbà yẹn jìnnìjìnnì tí ń bá bàbá Tinubu ni. Bàbá aṣọ lè fọ́, mo fọ́ o, bàbá lè fọ́, bàbá ti jẹ́ kó yé wọn o. Ó ní ẹ wo, èmi ò sí níbi ọwọ́ ẹ̀sìn o. Èmi ò sí níbi ẹ̀sìn, ẹ má jẹ́ n purọ́ tàn yín, mi ò ṣẹ̀sìn rárá o. Ẹ dákun, ilẹ̀kùn mi sílẹ̀ gbalasa ni. Tẹ́ ẹ bá ní tó ń dùn yín lọ́kàn, kò dìgbà tẹ́ ẹ bá tó kí lájọ ń pò tẹ́ ti ń gbé kínní lọ sọ́dọ̀ US. Ilẹ̀kùn mi wà ṣíṣí. Ẹ̀yin èèyàn ìburú o, ṣèbéèrè lájọ ń ṣe ń lé wa, ẹ̀dẹ̀ tí ń gbé lọ sílé ńlá. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ ṣàánú. Ṣẹ̀rí lórí ìgbésẹ̀ tí àwọn àjọ US gbé yìí, wàláì, bàbá Tinubu jálẹ̀kùn ni o. Gbogbo ilẹ̀kùn tí bàbá Tinubu ti tì, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ministers ìmí inú àtijọ́ ti gorí oyè báyìí, wọn ò fojú rí wọn mọ́ now. Ṣùgbọ́n lórí èyí tí àwọn àjọ US ṣe tán láwọn fẹ́ sanction Nàìjíríà àtàwọn leaders tó jẹ́ pé wọ́n ní ọwọ́ nínú ikú tí wọ́n fi ń pa àwọn ọmọ èèyàn náà. Ẹ wá mọ̀ pàbámbarì bẹ̀. Ṣe bàbá àwọn Christian làwọn US sọ̀rọ̀ sí pé à pé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ń pa àwọn èèyàn jù now. Bàbá ń bàbá kíá ni bàbá yá tètè yá wá nọ́mbà gbogbo àwọn bíṣọ̀bù jáde pé kẹ́ ẹ tó bà tèmi jẹ́. Ó yá bẹ̀rẹ̀ sí ní pé gbogbo ẹ máa bọ̀, ẹ wọlé wá, má tilẹ̀kùn mọ́ wọn, ẹ jẹ́ kó wọlé. Ó yá pé gbogbo wọn, ó ti pé gbogbo àwọn bíṣọ̀bù sí Àbújá o. So ẹ ṣàṣẹ alẹ́ tẹ́ bẹ̀rẹ̀ tó yìí, ó ti pe àwọn bíṣọ̀bù sí Àbújá ní àhá, ọ̀rẹ́ ni wá, kí làjọ ń pò tẹ́ fi wá sọ ní báyìí. Ẹ wá mọ pábánbárì ìsín ni bàbá Tinubu wá mọ̀ wípé ẹ̀yin Kìrìsìtẹ́nì, ọ̀rẹ́ la ó máa ṣe, ẹ má jẹ́ kí inú bí yín. Kí á ló pe gbogbo àwọn bíṣọ̀bù. Bàbá wa bẹ̀rẹ̀ sí ní àṣé bàbá gan gbọ́ wàásù. Bàbá wa bẹ̀rẹ̀ sí ní mú ẹmọ òjò tó pàjẹ́ ni ẹmọ tó bá ká a mọ́, ẹmọ bó ṣe mọ́ ọmọ kà bòròbòrò. Bẹ́ẹ̀ ni bàbá ṣe bẹ̀rẹ̀ sí ní sọ lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mú ọ̀rọ̀ náà lójú pálí pé à, èmi ò máa wà fún ẹ̀sìn kan, èmi ò máa bá yín jà. Ó dáa, fún àǹfààní ìwọ tó bá mọ̀, ṣó o mọ̀ pé ìyàwó mi, ìyẹn Olúrẹ̀mí Tinubu, pásítọ̀ Redeem ni? Ó yá, kó o lè mọ̀ pé ẹ àyè gba ẹ̀yin Kìrìsìtẹ́nì lọ́dọ̀ mi, mi lè kó yán yín kéré.
Ọlọ́run, èyí ò bá pọ̀ jù. So sweet. Bàbá Tinubu lè káàmù báyìí. Ah, ah. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo bó ṣe bẹ́ẹ̀, bó ṣe fi ọ̀rọ̀ tútù bá àwọn bíṣọ̀bù sọ̀rọ̀, kí làwọn Nàìjíríà gbọ́ eléyìí sí báyìí? Orí wọn tanná ni. Ah, ah, ṣe mọ̀ para ń kan Gaza, orí wọn tanná ni. Kí ọlọ́ni wá wá wá, ọ̀gá àròyé ò kájọ, kí ni máa fi àròyé ṣe náà? Wọ́n ní àròyé ò kájọ o, afẹ́fẹ́ ló gbé lọ. Ọ̀gá Adé lọ fi òpin sí gbogbo bí wọ́n ṣe ń pa wá lórílẹ̀‐èdè Nàìjíríà, kó o dẹ̀ rí i pé Nàìjíríà padà lálàáfíà. Oníkọ́ lọ fòpin sí bọ́n ṣe ń pa wá ni o, kọ́ dẹ̀ jẹ́ kó rí i pé Nàìjíríà lálàáfíà, oníkálukú gbé ní ìrọ̀rùn, torí lọ́wọ́lọ́wọ́ báyìí, ah, ah, ìlú le o, gbogbo nǹkan ti fẹ́ dòjòrò. Bẹ́ẹ̀ ni ìlú ti le, ṣùgbọ́n bàbá Tinubu mọ̀ pé tí ẹ lè káàbọ̀ báyìí, ah ah, èyí ò wá pọ̀ jù. Now bàbá Tinubu ti jẹ́ kó yé wọn pé òun ò jókòó tiẹ̀ sí pé ẹ mùsùlùmí ni o, gbogbo Muslim Muslim ticket yẹn, ó ti yé yín, ọgbọ́n tó fi wọlé nìyẹn. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ̀já gbọ́ táwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run Elédùmarè á mà túbọ̀ máa bùkún ààrẹ Trump o, nítorí ó kó jìnnìjìnnì, ó bá wa dá sí ọ̀rọ̀ Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, ó dá sí, ó dá sí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìkan tí jẹ́ kó yà pé Ọlọ́run á máa tú àṣírí wọn ní lẹ́yọ kọ̀ọ̀kan, pé ṣe rí gbogbo àwọn bíṣọ̀bù tó lọ ẹ ìkan ní ẹ má gbọ́kànlé wọn ò ṣeé ṣe kó jẹ́ pé àwọn náà á padà gba àbẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn náà gba àbẹ̀tẹ́lẹ̀. Àwọn ò ní kọ́ má gba àbẹ̀tẹ́lẹ̀ o, kọ́ mọ̀ pé Ọlọ́run ó ń wò wọ́n lórí ìtẹ́ tó máa ṣèdájọ́ gbogbo wọn. Àà, na me and you dey fight díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ni o, tó máa ṣèdájọ́ wọn o. Ààrẹ Trump, a kí yín o, nítorí pé bẹ́ẹ̀ tí ẹ̀ kọ́kọ́ bá wa dá sí bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ sà, kò ṣe Kìrìsìtẹ́nì nìkan, gbogbo ọmọ Yorùbá gan, bó ṣe ń pa wá nìyẹn. Ṣùgbọ́n now, bàbá Trump ti yarí, ó ti ní rọ́ o, wọ́n ti sanction Nàìjíríà, jìnnìjìnnì tí bá bá wọn. That is good, this is a good job, Donald Trump. Ah, lọ́wọ́ yìí, o ṣeun tó dùn mọ́ gbogbo ọmọ Yorùbá nú. Ah, inú wa rí lè dùn gan o, inú wa dùn nítorí pé gbogbo àwa ọmọ Yorùbá, we really appreciate you, we really appreciate you. Bẹ́ẹ̀ ni, nítorí ṣe rí ìwà wèrè táwọn wèrè Fúlàní ń fi ojú wa rí, ìpànìyàn tó ń pa wá ti tó, ó ti tó, ó ti tó. Ẹ dákun, ẹ dákun, ẹ ṣe kí ni bá tiẹ̀ ṣe rí pé Donald Trump dìde yìí, ah, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wa gan gbéra tán, ẹ jẹ́ ká gbéra tán, torí pé a mọ̀ pé àwọn wèrè Fúlàní ọ̀dájú abiyamọ ni wọ́n. Ẹ bá wa like, ẹ share, tó yẹ láyé sọ pé ẹ subscribe, ẹ tẹ sójú ẹ, ẹ jẹ́ yàrá ẹ lọ́tún lọ́tún pé Yorùbá Nation ni o la fi sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún fún orílẹ̀-èdè tiwa o. Ó dàbọ̀.